Ẹ̀yin tèmi, ó tútù zẹ̀ o, One Kobo ni o. Ah, One Kobo ni. Tẹ́ ẹ̀ bá tí wo movie yìí, ẹ̀ miss gidigidi o. Title ẹ̀ ní One Kobo. Ẹ wo movie yìí, ó dùn gidigidi gan ni. Kódà it is showing on YouTube right now on Mobimpe TV. Ah, movie yìí, èmi gan fúnra mi mo wò báyìí. Ẹ mo lanu, mi ò lè panu mi dé mọ́ torí pé movie yìí ó dùn gidigidi gan ni. Oh, top notch ni torí movie yìí. Ẹ wo, ẹ máa fẹ́ rẹ́rìn dákú nínú movie yìí. Ẹ máa ní, "Ah ah, manager." Ẹ oríṣiríṣi manager ló wà o, ṣùgbọ́n eléyìí, manager ẹ̀ ó ní degree. Ẹ̀yin tèmi, ẹ wo, ẹni sáré dárúkọ àwọn tó wà ní movie yìí fún yín. Ibrahim Yekini, wọ́n wà ní movie yìí o. Ah, bọ̀dá yìí wọ́n wà calm, wọ́n wà calm enough, wàláì. Sídì wà ní movie yìí o. Kódà gan, Tókunbọ̀ Marvins wà ní movie yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti Mọ́bímpé ó wà ní movie yìí o. Òyebádé wà ní movie yìí. So movie yìí ó dùn gidigidi gan ni. So mo máa really advise ẹ̀yin tèmi, movie tẹ́ kẹ́ lọ wò ní o, kẹ́ lọ wo movie yìí. Wọ́n ní káwọn ìyàwó no, ó normal ká máa manage, you should be managing things now with our husband, ó normal, but ká má ṣe jù. Ẹ tún ṣe débi ọmọ, débi ọmọ tẹ́ bí látara inú yín jáde, ẹ tún ṣe débi ọmọ, like for what reason now? Ẹ wò movie, ó dùn gidigidi gan ni. Àǹtí Àrà bá bí housemaid wọn pé wọ́n ń po tíì lọ́wọ́ ni o, lọ́ bá bí housemaid wọn pé, "Ah, housemaid o, ṣé o máa mu tíì?" Tó ti ń po tíì tó ti fomi já tíì. Ẹ jọ̀ọ́, ṣé housemaid yẹn máa ní pé ó máa mu tíì? Níbo? Tẹ́kì mi gan ṣe ẹ̀dín tí mo rí irú tíì tó ń pò lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń po mi ti já wèrè, tó fi ṣúgà láwèrè, ṣé màá fẹ́ mu tíì bẹ́ẹ̀ yẹn? Ló bá yẹ pé búrẹ́dì tó ti rà for over one week ló ń fọmọ jẹ. Èmi àti yín gan mọ̀ pé tó yẹ pé ẹ̀yin gan fẹ́ ra búrẹ́dì ní ilé tó ti ń ta búrẹ́dì, ẹ máa kọ́kọ́ béèrè pé ṣé búrẹ́dì kò tí wọ 2 days? Èmi ti kára mú ṣe àìmí lè jẹ búrẹ́dì 2 days o. Búrẹ́dì 2 days mi lè jẹ, wàláì. Ẹ wo àǹtí ìfúnni, àwọn ọmọ béèrè pizza, bàbá wọn lówó lọ́wọ́ o, ó béèrè pizza. Ọmọ ní pé, "Ah, daddy, I want to eat pizza." Ọ̀pọ̀ bàbá wọn bá ra pizza wálé fún wọn. Bí àwọn ṣe rí price pizza nìyẹn, bá ní gbàgán 30,000 fún pizza. Kí ló dé? Ṣógun láyé ni? Ẹ wo, ní àǹtí wa ara bá lọ kọ́ bó ṣe ń ṣe pizza o, ó lọ kọ́. Torí kí ni? Torí pé ó fẹ́ manage owó. Ah, ọmọ ṣúọ̀ pé Nàìjíríà era tá wà ní ọ̀rọ̀ àwọn ọkùnrin tóbìnrin kan wá ṣe ṣíìtì lọ́dọ̀ wọn. Ah, ọkọ wọn àǹtí bí ọkọ àǹtí àràyè ọtí ẹ̀ wá try, wọ́n calm down. Oh, wọ́n calm down. Mo ṣe ẹ wò movie, ó pa mí lẹ́rìn. Ẹ bí ìṣọ̀kan lọ́wọ́ movie yìí o. Ẹ lọ wo movie, ó pa mí lẹ́rìn kú. Ẹ̀yin tèmi, àbí tún máa ríra, ó dàbọ̀.